Adama, Adama, Ali Lori. Adama, Adama, Ali Lori. Adama, Adama, Ali Lori. Adama, Adama, Ali Lori.
Ali Lori, Adama, Adama, Ali Lori. Adama, Adama, Ali Lori. Adama, Adama, Ali Lori. Èèmọ̀ bẹ́ẹ̀ Olúwa lọ́wọ́ ọlọ́lá. Mo tẹ́wọ́ mi méjèèjì sí ẹ níwájú. Kọjá bí mo bá bẹ̀ẹ̀gbẹ̀rún àwọn ọmọ. Irúṣẹ́ wo Ádámà ṣáni kí wọ́n jẹ́? Má ṣe fún mi lọ́mọ bàjẹ́ rí mọ́ mi. Ádámà, Ádámà, Ali Lori. Ádámà, Ádámà, Ali Lori. Owó tó wà lẹ́nu ẹ̀ ló lè fẹnu sọ. Ìwọ̀fà lẹ́nu ní Yorùbá máa ń wí. Wọ́n wù ẹ́ ó pé tọ́kì ṣàlọ́ fẹ́ bí. Ọmọ bí Ádámà ló wù mí bí. Ọmọ tó bá kókó sí lámú mi ga ni. Ádámà, Ádámà, Ali Lori. Ádámà, Ádámà, Ali Lori. Ẹ̀gbọ́n náà ṣàlè ríro Ádámà nílẹ̀ Yorùbá. Ẹni bá sọ wí wọ́n wà wọ́n wí fáráyé. Wọ́n sì kà wá síra rẹ̀ tó lè ti ṣe. Tòun lọ bá dúró láwọ̀ àtìlẹ̀ funfun. Bẹ́yà lòun rí irú ẹ̀ kó ṣe yí lé ní. Ádámà, Ádámà, Ali Lori. Ádámà, Ádámà, Ali Lori. Lọ́gọ́rùn-ún ọdún sẹ́yìn kẹ́wù ṣòro kẹ́.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب السماوات ورب العالمين، والصلاة والسلام على رسولنا محمد المصطفى صلى الله عليه وسلم المبعوث رحمة للعالمين، وعلى آله وصحبه أجمعين، وعلى كل من أمن به وبدعوته واتبعه بإحسان إلى يوم الدين. أما بعد، فأقول لكم جميعا السلام عليكم ورحمة الله تعالى وبركاته. ما شاء الله, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. So, a tún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan sí, a sì kára ọpẹ́ wa pé alhamdulillahi rabbil alamin. Ọlọ́run tí ó dá wa, tó sì ní ká, tó sì kádàrá káwa náà sì wà lórílẹ̀ ayé, ká sì wà láàyè. Kò wá ní ká wà láyé, ká wà láàyè nìkan, ó ní ká wà lórí Islam tí ń jẹ́ ẹ̀sìn Ànábì Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. Ọlọ́run tó kádàrá, ó ní ká wà ńbẹ̀. Tí ò bá kádàrá ká wà ńbẹ̀, kí la ṣe? Àwọn kan wọ́n wà ńbẹ̀, wọn jọ ẹni tí ń bẹ ńbẹ̀ ní pípé béèyàn tí máa pé. Àwọn kan wà ńbẹ̀, wọn láǹfààní kan sọ. Bẹ́ẹ̀ wọ́n ti ń sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, a dẹ̀ gba ọ̀rọ̀ lẹ́nu wọn, wọ́n dẹni tí ò lè sọ mọ́. Àwọn kan bẹ ńbẹ̀ tẹ́lẹ̀, bá a bá ń sọ̀rọ̀ bá a ti máa wí, àwọn náà máa gbọ́. Lásìkò tá a wà yìí, ọ̀pọ̀ ẹlòmíì náà wá dẹni tí ò lè gbọ́ mọ́. Ẹlòmíì náà máa rí tẹ́lẹ̀, kò rí mọ́, àwa náà dẹ̀ ń rí. Kódà ẹlòmíì ń bẹ nílé ìwòsàn, ó ti lé lọ́dún kan, yóò kú ńbẹ̀, kò ní kú ńbẹ̀, yóò kú ni, yóò yè ni, dókítà gan ò lè sọ. Àwọn ará ilé náà ti náwó, ó ti sú wọn, wọn àmọ́ tí wọ́n lè ṣe mọ́, wọn kàn dẹ̀ ń dààmú lọ, dààmú bọ̀ ní. Kódà ẹlòmíì ti sá nínú mọ̀lẹ́bí tí ò dúró mọ́. Èmi rẹ wá ń bẹ láyé àwà láàyè, a sí nílé ìwòsàn, wọn àti wá mẹ́lé, wọn àti wá mẹ́ta, wọn àmọ́ fẹ́ gbá fún wa lóúnjẹ, wọn àdé wá mọ́lẹ́bí kan, wọn àmọ́ ru wá káàkiri. Eléyìí náà tó ń dá máa dúpẹ́ lé lórí pé AlhamduliLlahi rabbil alamin, torí pé in ta'uddu ni'matallahi lan tuhsuha. Tá a bá ní ká máa ka àwọn àdẹ̀rà Ọlọ́run nínú ìṣẹ̀mí wa, mélòó la fẹ́ sọ ń bẹ́ẹ̀? A lè rí kà tán. Ǹjẹ́ wo la fẹ́ kà á tán? Báwo la ṣe kà á? A máa kà á títí, a ní rí kà tán tọ́lọ́jọ́ òfìdé náà ni. Torí pé Ọlọ́run ọba mi ó kọjá bẹ́ẹ̀, ó lè ká orí ẹ̀ tán. Ṣóre tó rí tàbí tó rí, ṣe tí ń bẹ lára sísọ, tí.
Tí ń bẹ lára gbígbọ́, tí ń bẹ lára jíjẹ, tí ń bẹ lára mímu, tí ń bẹ lára aṣọ, tí ń bẹ lára sísùn, tí ń bẹ lára jíjí. Mélòó lè yà fẹ́ kà ń bẹ? Ọlọ́run nìkan lọ́ba tó mọye òǹkà orí ẹ̀dá kan ò lè mọ̀. Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé a dúpẹ́ lọ́dọ̀ rẹ o. Wá wọlá bá ti dúpẹ́ yìí pé àdéhùn rẹ náà ni pé la in shakartum la azidannakum. Májẹ̀mú Ọlọ́run ni pé tẹ́ ẹ bá ń dúpẹ́, la azidannakum, àmà àníṣaláì má máa ṣàlékún oore yín. La in kafartum, àmọ́ tẹ́ ẹ bá ṣàìmoore sí ìdẹ̀ra Ọlọ́run, tẹ́ ẹ má ní dẹ̀ra, tẹ́ ẹ má lóore, inna adhabi la shadid. Ìyà Ọlọ́run tó bá padà wá ṣẹ́rí padà wá bá ẹni tí ò mọ oore nì, ìyà yóò mọ̀ lágbára o. Ọlọ́run dákun, wọlé apá dúpẹ́, ìyà rẹ má jẹ́ ó ṣẹ́rí padà wá sọ́dọ̀ wa. A bẹ̀ Ọlọ́run, a sì ń dúpẹ́ lọ́dọ̀ rẹ ni. Wọlá pé wọ́n nìkan lọ́ba tó mọ̀ pé dájú gbogbo ẹ̀dá lọ. Ìwọ ní máa dúpẹ́ fáwọn ẹni tó bá ṣe rere nínú ènìyàn. Wa kana Allahu shakiran alima. Ó sì mẹ́ni tó dúpẹ́ fún. Ọlọ́run dákun, fárísì kí dúpẹ́ fún wa, fi ọlá dúpẹ́ fún wa, fi lọ́síwájú dúpẹ́ fún wa, fi mímọ̀ dúpẹ́ fún wa, fàgbọ́yé dúpẹ́ fún wa, wá fi káráyé gbé káráyé lò, káwá padà sọ́dọ̀ rẹ lọ́nà tó dáa, káwọnú kẹ́ káwọnú dẹ̀ra pẹ̀lú àwọn ànábì Ọlọ́run, fi yẹn náà dúpẹ́ fún wa bí akila ilaha illallah. Wọlá kó wọ nìkan náà lọ́ba tó lè ṣe bẹ́ẹ̀. Ọlọ́run dákun bá wa ṣe bẹ́ẹ̀ lọ́lá la ilaha illallah. Látara bá ní atọrọ kẹ́gẹ̀ fẹ́ni tí kẹ́ ń bẹ lára rẹ̀, bá a bá tọrọ rẹ̀, àlékún làwa fi wá. Bá a bá tọrọ ẹ̀, kò ní dín ìkẹ́ Ọlọ́run lára ẹ̀, kò ní dín kù. Òun náà lànà Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, ẹni ọba mi ṣàlẹ́sà tó wá gbéga tó rán sí wa pẹ̀lú àánú àti ìkẹ́, kò dáyé rú, kò báyé jẹ́, kò páyé lẹ́kún, bẹ́ẹ̀ náà ni ò dá ayé láàmú. Àwọn tí wọ́n jọ́ta rẹ̀ gan mọ̀ pé ah, eléyìí èèyàn ni nínú èèyàn. Ọlọ́run bá wa kẹ́ ànábì Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, kó sì bá wa kẹ́ àwọn ará ilé rẹ̀ láwọn èèyàn rí nínú ọmọ, nínú ìyàwó. Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn, kó sì bá wa kẹ́ àwọn sàhábà rẹ̀, kó wọ́n bá wa kẹ́ gbogbo àwọn àlùmọ̀ látòkè délẹ̀. Ọlọ́run wọn wọlé abẹ́ bá wa kẹ́ Maulana Fadilatu Sheikh Adam Abdullahi Al-Ilori, Sheikhuna Kamaluddin Al-Adabi, Sheikhuna Tajul Adab, Sheikhuna Yusuf Al-Ibuaji, Sheikhuna Sheikh Al-Muzammil Tajul Mu'minin. Ọlọ́run bá wa kẹ́ gbogbo àwọn àfáà tí wọ́n ti lọ, láwọn táwọn rántí dákọ wọn àtọwọn tọ́lọ́wọ́ òfin sínú kádàrá ká máa rókọ wọn dá. Ọlọ́run bá wa kẹ́ wọn. Bákan náà, àwọn tí wọ́n ṣẹ́kù láyé tí wọ́n ń bẹ nípò àwọn àgbàlagbà, látòrí Maulana Mudirul Markaz Habibillahi Adam Abdullahi Ilori, àlékún àláfíà, àlékún dẹ̀ra, àlékún àsọ́bádé, àlékún àwíṣẹ, àlékún mímọ̀ ṣe, àlékún àṣeyọrí. Ọlọ́run dákun tó bàbá wa jogún rẹ̀ fún wọn. Wọ́n lábá ti ń tọrọ fún wọn yìí, Ọlọ́run jó rí bẹ́ẹ̀ fẹ́mi rẹ̀ náà bí akila ilaha illallah. Pẹ̀lú gbẹ̀ntì tí ń bá ń ṣe àmì lórí àdúrà ní ọ̀rọ̀ tiẹ̀ náà ní dàrú, Ọlọ́run ní disappoint ẹ̀ lọ́la la ilaha illallah. Naam, àwa sálámà sẹ́yìn ọmọ ìyá wa nínú Islam pé assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Àánú Ọlọ́run ní fi yín lẹ́ o, lẹ́yìn tẹ́ ń wò wá pẹ̀lú fẹ́, tẹ́ ń bá wá share, tẹ́ ń bá wá like, tẹ́ ń bá wá love, tẹ́ sì dúró tì wá pẹ̀lú gbogbo ntọ́lọ̀ ní kẹ́ni. Ọlọ́run ní padà lẹ́yìn ẹ̀yin náà. Ọlọ́run ní fi gbà kan fi yín lẹ̀ rárá láàrin kádìjú kàlá. Ọlọ́run ní fi yín lẹ̀ la ilaha illallah. Na'am, ẹ rí i pé àkọlé ọ̀rọ̀ wa yìí náà ni àtúnṣe sí ọ̀rọ̀ Kafila Qawla lórí ọ̀rọ̀ rẹ̀ sí Mudirul Markaz, afá Fọlọ́nṣọ́ Jami'i Bàbá. Ọlọ́run bá wa ṣàlékún dáadáa fáfá náà. Torí gbogbo téèyàn bá fẹ́ ṣe láyé, àníyàn náà ni ó pàtàkì púpọ̀. Àmọ́ lérò pé ńgbà tẹ́mi ti ẹ̀fẹ́ wá, torí mo wà lẹ́nu dìrásà látẹ̀kan, ńgbà mo fi wá ṣe program ní ìsìn ti fẹ́ wo orí kíní, mo wá rí comment àfá Jamiu Bàbá wípé a ó ti tọrọ àforíjì, ẹ stop ẹ̀ náà. Jazakumullahu khairal jaza. Ọlọ́run bá mi sọ yín lẹ́san tó dáa, torí pé ẹ̀yin náà ń fẹ́ sinmi àtàtúnṣe ni. Àmọ́ ju tí kó wá fi máa wo nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀, ojú tí yẹn máa fi wo nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀, ojú tí àfáà Fọlọ́runṣọ́ fi wónú ni, ojú tèmi náà fi wó ọ̀tọ̀ ni. Èyàn lè máa bú mi, mi ò ní ọmọ bú mi. Èyàn sì lè yìn mí, èmi kọ́ mo rán kó yìn mí. Ìwọ lóru lọ́dọ̀ ara rẹ kó yìn mí, ìwọ náà ló sì lọ́dọ̀ ara rẹ kó ó kí mi. Ìtọ́lọ̀ ní kó ṣe ló ṣe. Torí pé kí ni? Kullu muyassarun lima khuliqa lahu. Kó wá lọ́lọ́run bá ti dá.
Tọ́lọ́run sì ti fi rọ̀ ọ́ lọ́rùn ntọ́ba mi torí ẹ̀ dá ntọ́lọ́run fi rán tó fi rán kó wá lọ́rùn yọ̀tọ̀tọ̀ síra wọn. Ntọ́lọ́run fi rán kó wá lọ́rùn, ẹni Ọlọ́run fi rọ́rọ̀ lọ́rùn, ẹni Ọlọ́run fi bàjẹ́ rọ̀ lọ́rùn, ẹni Ọlọ́run fi ká pààyàn lẹ́kún rọ̀ lọ́rùn, ẹni Ọlọ́run fi ká ṣe dáadáa rọ̀ lọ́rùn. Ọlọ́run ti dá kó wá. Ànábì Muhammad ló sọ bẹ́ẹ̀ pé kullun, kó wá wa nú ayé yìí ó muyassarun lima khuliqa lahu. In tí wọ́n bá torí rẹ̀ dá ní ó rọ̀ lọ́rùn. In tọ́lọ̀ ń torí ẹ̀ dé mi náà ló rọ̀ mí lọ́rùn yìí. In tọ́lọ̀ ń torí rẹ̀ dáwọ́ náà ló rọ̀ wọ́ lọ́rùn ni. Ọlọ́run bá mi ṣe dáadáa fáfá náà, kó ṣe dáadáa fún kó wá wa. La ilaha illallah. Ẹ rí wípé kí ló bí ọ̀rọ̀ yìí? Ẹ rí pé nínú ọ̀rọ̀ Kàfílà Kaula, ẹlòmí lè máa lérò yìí pé a ó ṣe wá ń sọ pé Kàfílà Kaula, tèmi náà yé mi. Masha Allah. Èèyàn lè tóbi, kẹ́nìkan sì kéré, kọjú orí wọn kó má yàtọ̀ síra wọn. Masha Allah. Èyí tó sì fi ń da téèyàn bá tóbi, tí wọ́n bá sọ ní Mudirul Markaz, kò sẹ́ni tí ó máa rántí pé sọ pé Sheikh Mudirul Markaz ni. Abíọ́lá, béèyàn bá ti tóbi, wọ́n mọ̀ pé wọ́n ló kọ. Èyí wòye ṣe párífín. Bọ́ bá sì pé lárífín, wàhálà ti ẹnu ni. Èmi náà mara mi, mo sì mẹ́ni tí mo fẹ́ bá sọ̀rọ̀. Èèyàn lè tóbi kéèyàn kéré, kọjú orí wọn má yàtọ̀ síra wọn. Ẹ̀ṣẹ́ yóò wà máa pè láǹtí ni, àbí yóò máa pè ní ìyá mi, àbí yóò máa pè ní màmá mi? À ń pọ́nra wá lé gẹ́gẹ́ bí ẹ̀sìn wọn, ẹ̀sìn àpọ́nlé ni bí yóò ti jẹ́nu. Ẹni bá sì bùkátà àpọ́nlé, àpọ́nlé. Bẹ́yàn bá sì bùkátà kó má ra àpọ́nlé, kò lè rí. Àmọ́ kìí ṣe bí tọjọ́ orí. Kọ́lọ̀n kó dákun kó là wá ń bẹ̀. In tí mo fẹ́ wí ó lè má yé afáàfọ́ Ọlọ́run ṣó Jamiu bàbá ló bí náà. Ìyà tẹ́mi fẹ́ gbà tí mo fẹ́ fi sọ̀rọ̀ ọ̀tọ̀ ni. Nígbà tí bàbá wa Ọlọ́run ló mẹ́rú ẹ̀ ń gba Alájà Kàfílà nímọ̀ràn nìbàdàn, fawallahi alladhi la ilaha ghayruhu, àwọn ẹrú Ọlọ́run ọba kan kọ́ síbẹ̀, wọ́n sì ń fọlọ́run búra pé kò ní gbọ́, kò ní gbà. Àwọn èèyàn ń kọ́ síbẹ̀. Mo wá ń lérò yìí pé kí làwọn èèyàn yìí ń rí tí wọ́n fi ń ní kò ní gbọ́, kò ní gbà. Àmọ́ kí n tó sọ̀rọ̀ mi, àjọ wá rí ń tèmi rí lẹ́yìn tí ó lóun tọrọ àforíjì yẹn. Kò sí láìfí nínú kọ́rọ̀ wá yàtọ̀ síra. Èèyàn lè dá ọ̀rọ̀ èèyàn nù, àmọ́ kìí ṣe pé yóò máa lo àìmọ̀kan ní tí è ṣe mímọ̀, kó máa fi kó mímọ̀ dànù, kó sì máa mọ̀ pé òun ò mọ̀. Ọ̀rọ̀ ilé yìí sọ̀rọ̀ àtàǹpàkò tàbí tá máa sọ fáwọn èèyàn yìí pé bẹnu bá ti rí náà lójú arórí, tá máa là ń ṣe wáàsí fáwọn irú eléyìí kọ́ lónìí, tàbí ká máa sọ in tí ò lè ṣe àlèhùnmọ̀ láǹfààní kó wá ló ní fìdí ẹ̀. Ẹlòmíì kó máa sọ̀rọ̀ lọ́kọláya lọ́lọ́run fi rọ́ lọ́rùn níjú bá kú o mẹ́ẹ̀ yóò wọ̀ wàhálà. Kàfílà ò dúó ní bọ́ndìrí ẹ̀. Ibi Ọlọ́run ọba nígbà pápánlé fún ó ti ń yẹ̀gẹ̀rẹ̀ kó mẹ́, kò sì sí tó bí. Àwọn àgbàlagbà ní tó bá ti pẹ́ tí àwọn èèrà ńláńlá bá ti rìnyàn lára, ńgbò bá yá kékeré ló ní kí ló ṣubú tẹ̀hún ló ti Kàfílà. Ìwà fi fídíò kan hàn yín. Wọ́n bí àná Muhammad léèrè sallallahu alayhi wa sallam kama fi sahih. Wọ́n ní inna rajulan yuhibbu an yakuna na'lahu hasanatan wa libasuhu hasanan. Wọ́n lẹ́nìkan bẹ́ o, ó fẹ́ràn kó wọ bàtà tó yáyì, tí bàtà náà dáa púpọ̀, ó sì fẹ́ràn káṣọ tó wọ̀ sọ́rùn káṣọ náà dáa. Wọ́n ń bi Ànábì léèrè ọ̀rọ̀ nì torí pé àwọn ń lérò wípé kéèyàn wọṣọ ńlá tàbí kó wọ bàtà ńlá náà ń pè ní gbéraga. Ànábì ní rárá o, ìwé ṣe gbéraga o. Ó wá jẹ́ kó yé wọn wípé inna Allaha jamilun Wa yuhibbul jamala. Ṣé ẹ̀rọ Ọlọ́run tẹ́ rí ní Jamil, ọba tó dáa ni. Wa yuhibbul jamala, ó sì fẹ́ràn ẹni tí ń bá ń ṣera rẹ̀ dáadáa, tí múra tí ó dùn rí lójú àwọn èèyàn, tí ó wọ bàtà tí ó dùn rí lójú àwọn èèyàn, kò sí láì fi mẹ́. Ọlọ́run ọba tó dáa ni, ó sì fẹ́ràn kó máa rí àwọn ẹrú rẹ̀ pẹ̀lú ìṣesí tó dáa. Èyí ń ló bí àdísù Ànábì Muhammad kan alayhi salatu wa salam wípé inna Allaha yuhibbu an yura atharu ni'matihi ala abdi. Wọ́n lọ́lọ́run ọba fẹ́ràn káwọn èèyàn máa rí lára ẹrú rẹ̀ orí papọ́ lọ́hun ṣoore fún. Bó bá wọṣọ, Ọlọ́run ṣoore fún ni. Tó bá lo mọ́tò tó dá, Ọlọ́run ṣoore fún ni. Tó bá kọ́lé tó dá, Ọlọ́run ṣoore fún ni. Ọlọ́run fẹ́ràn ẹrú ẹ̀, kó sì níbẹ̀rù Ọlọ́run kó mọ̀ mú ìyàpọ̀ Ọlọ́run dání. Ànábì wá ń jẹ́ kó yí wọn pé ń tán pé ní alikibiru nǹkan méjì náà ni. In tí wọ́n ń pè ní gbéraga nǹkan méjì náà ni. Bátọrù la àpè wà gọ́mtù nurse. Alákọ̀ọ́kọ́, bátọrù la àpè, kéèyàn máa tẹ òdodo mẹ́lẹ̀. Alájà Kàfílà ò rí òdodo sí nǹkan kan nínú ọ̀rọ̀ rẹ̀. Kò sódodo tí wọ́n lè sọ fún Kàfílà tí máa wọlé tí. Ẹ lọ wò, ẹ lọ wò, ẹ lọ wò, ẹ lọ wò látẹ̀yìn wá ń jọ́ tọ́rọ̀ tí máa bẹ̀rẹ̀, kò sí òdodo kan tẹ́nìkan lè sọ. Ṣé àwọn ìmáàmù Ìbàdàn, àwọn àgbàlagbà ní wọn àti sọ̀rọ̀ ní láwọn tí wọ́n mọ̀ òdodo wí tí wọ́n wí. Bátọ̀rọ̀ àpè, bódodo bá jẹ́ èèyàn lójú, àpẹẹrẹ ìgbéraga ni. Wàgọ́mùtù nurse, kéèyàn sì máa fojú yẹpẹrẹ èèyàn. Méjèèjì ní ń bẹ lára rẹ̀. Bátọ̀rọ̀ àpè, kéèyàn máa tẹ òdodo mọ́lẹ̀. Wàgọ́mùtù nurse, kó sì máa yẹpẹrẹ èèyàn, kó wo pé ta ní ń bá mi sọ̀rọ̀, ṣe mẹ́ni tí ó mọ̀ rí rẹ̀ pé èmi Kàfílà, èmi Kàfílà gọ́ọ̀nà, wàláhì wòlíì ni mí, àfáà ni mí, ìmẹ́ ni mí, ìkàpìlẹ̀ ni mí. Èyí wòye ṣe Islam, kò sì sí nínú àpẹẹrẹ rí, bẹ́ẹ̀ ni ò sínú àpẹẹrẹ ẹni tó mọ Ọlọ́run. Èèyàn lè máa kéwú kó má dọ́lọ́ mọ́. Áyà tó wá lọ bẹ́ẹ̀ ni pé la yaskharu qawmun min qawmin, mọ́ fojú yẹpẹrẹ ẹnìkankan. Bàbá ní wá wá látòdì ìlú rẹ̀ wá Bàdàn, látòdìdí ìlú rẹ̀ wá Bàdàn, ó wá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àáfáà àgbà kan nílùú òkè nílẹ̀ Yorùbá, káwa náà dá sí i. Wọ́n sì fún yàn ní mọ̀ràn, wọ́n sì ṣe wáàsí fún wọ́n rán létí àwọn àyàt, ó sì ṣe búburú báyìí wípé nǹkan ní bẹnu rẹ̀. Nígbà tí ó padà jáde, nǹkan míì ní í ṣe tó sì burú jáì. Èyí ló bẹ́ bí àlàyé tẹ̀m̀bẹ́ ká fi àyèmọ̀ kan rẹ̀ hàn kó mọ ayé ẹ̀. Tọ́lọ̀ nǹkan sọ náà lùkọ́ ni pé wà lẹ́yìn ìdá dhakaru kal untha, obìnrin ò gbọ́dọ̀ máa gbéra rẹ̀ sáyé ọkùnrin, obìnrin ò gbọ́dọ̀ máa wó rẹ̀ níwò bí ọkùnrin, kóhun náà wá máa wò pé ah, mo lè dára tó wùn mí, èmi náà lè níyàlé, mo lè níyàwó, kó gbàgbé pé ọkùnrin, kó gbàgbé pé obìnrin lòun rárá. Laysa dhakaru kal untha, àwọn obìnrin ti lo ayé rí láwọn obìnrin rẹ̀ tọ́lọ̀ ń dẹ̀rù yín wọn náà Al-Qur'ani láwọn táàtì ẹ̀ lérò pọ́lọ́ lè dárúkọ wọn. Kàmọ́rá àti Fir'aun, ìyàwó Fir'aun, ìyàwó ọ̀tá Ọlọ́run, tọ́lọ̀ wá fẹ́ràn ìyàwó yẹn látara kó rẹ̀ rẹ̀ ńlẹ̀ fọ́lọ́run. Méjèèjì ní ń bẹ lára rẹ̀. Bátọ́rù la ápì, kéèyàn mẹ́rí òdodo sí nǹkan kan, wàgọ́mtù nurse, kéèyàn kankan má jọ lójú. Kí wá ló bí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí? Ń wá play fídíò kan kẹ́ ẹ jájọ wò ó. Ṣé tí ń jọmọ lábíre lórí tó mọ̀ eléyìí èé ṣe ọ̀rọ̀ kéèyàn máa ṣọ́ àtàǹpàkò, kìí ṣe ọ̀rọ̀ kéèyàn máa gbé nǹkan kògúnbà sẹ́nu, kìí sì sọ̀rọ̀ wípé ẹnu lèyìn ó fi mọ bójú ara ti rí yìí ń kọ́. Tó bá yẹ pé ibi tọ́lọ́run rán yín sí Ní kábóbìnrin sọ̀rọ̀ láàrin lọ́kọláya, ẹ ti kúrò lórí ẹ̀, ẹ padà síbẹ̀, ẹ ṣàfo, ẹ ń ṣe ní báàf ká ṣe wá sí lọ̀rọ̀ yìí. Náà màá wá fẹ́ kájọ wá wo fídíò yìí. Mo lérò bóyá àfáàfọ́ lọ́nṣọ́ lè mẹ́tì rí lòun náà ló fi ń sọ pé stop ẹ̀ náà, ó ti tọrọ. Ẹ jẹ́ kájọ wá wò. Náà kọ́dà pé màá fẹ́ ṣí kíní yẹn báyìí, káwa náà kájọ wò pé ṣé in tí wọ́n ń pè níjọ ọmọlábí lélẹ́yìí, in tí mo wá fẹ́ sọ̀rọ̀ lé lórí mẹ́ ẹ wàá rí náà. Bismillah. Wọ́n bọ̀.
Èmi yẹn kàn torí ọ̀rọ̀ bàbá tó ṣe mí bẹ́ẹ̀ tó bá jábọ̀ wọn kan.
Ṣó ń clear dára?
Láyé ló bá bí mi ni.
Náà.
Wọ́n sọ pé ṣèbó kan l'opportunity ní rárá ní l'opportunity ọ̀la lé ilé wa ni wọ́n ń pè ní ilé ọ̀dà ọ̀la nínú ilé wa ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ọmọ òkè ààrẹ ni mí tó kàn fà ọmọ ilé Bódìjà ni mí. Àwọn tó ní ní bàbá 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 mi ní Ìlíyàsù Bódìjà. Ó níta tó sì jẹ́ wípé ìtàn tí tàn tí ò ní tán láéláé ni.
Sallallahu alayhi wa
Alayhi wa sallam. Akí gbogbo èèyàn káàkiri gbogbo ìdílé tẹ̀ tí wò wá, gbogbo ìdílé tẹ̀ tí wò wá, ẹ̀ka alẹ́, ẹ̀ka alẹ́, ẹ̀kú ọjọ́ mẹ́ta. Mo dẹ̀ tún kí yín ẹ̀kú ilé o. Mo ti dé látòkè ìkúra. Mo dẹ̀ tún kí yín ẹ̀kú ilé o. Mo ti dé látòkè ìkúra. Mo dẹ̀ tún kí yín ẹ̀kú ilé o. Mo ti dé látòkè ìkúra. Lẹ́yìn àti látòkè ìkúra yìí. Lẹ́yìn àti látòkè ìkúra yìí. Lẹ́yìn àti látòkè ìkúra yìí. A sùn nínú prison. A sùn nínú prison. Ó jẹ́ sọ ike ẹ má jẹ́ kí wọ́n fi ilẹ̀ tí wọ́n sùn wá bù. Ẹ má jẹ́ kí ẹ̀ka má jẹ́ tí wọ́n ti wọ́n dá ní orí wọn. Ẹ má jẹ́ wọ́n fi ọ̀dọ́ sí wọ́n kì í ṣe. Ẹ má jẹ́ wọ́n fi ṣe. Ibẹ̀ ní láàyè kan, ẹ sì máa kìlọ̀ fún àwọn tó jẹ́ pé wọ́n ní ìtumọ̀ tí owó kékeré báyìí yóò jọ wọ́n lójú tí wọ́n lọ́wọ́ láwùjọ sọ́wọ́n kejì tí wọ́n lè ṣe. Ẹ máa wọ́n wọn káwọn ọmọ kan tí wọ́n ní ìtumọ̀ kí wọ́n má ba ìròyìn jẹ́. Ẹ má jẹ́ wọ́n fi ìròyìn tí ìdàbò. Ẹ ṣọ́ra fún bẹ́ẹ̀. Ẹnìkan kì í pa òun wá gbogbo lẹ́nu. Ọmọ àwọn ẹni ní tó kọ̀ fà. Ẹ kò sí tí wọ́n lè sọ, kò sí tó lè wí. Kò sọ̀rọ̀ àmú mi sọ pé mo ń wí lóòótọ́, mo tún wí láwùjọ wí. Lórí ànábì wọn ní sẹ́wọ́n ló wà lágbára jù.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní pé ó láwọn adájọ́ ni, àwọn lọ́ọ̀yà ni, àwọn agbẹjọ́rò ni, wọ́n lè ti rí. Ó ní nítorí wípé Ọlọ́run ló mọ iye àwọn agbẹjọ́rò láyé tí pé wọ́n wò yí pé lágbájá aláàsáfẹ́ bá tiẹ̀ jẹ́ ni. Nítorí pé ìbẹ̀rù Ọlọ́run tí wọ́n ní yóò kéré, ayé máa tóbi lẹ́mìí wọn ju nǹkan kan lọ.
Allah.
Ayé ò tóbi lẹ́mìí wọn ju nǹkan kan lọ. Ẹ̀jẹ̀ ànábì wọn ní sẹ́wọ́n ló wà lágbára jù.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní ee, ó láwọn adájọ́ ni, àwọn lọ́ọ̀yà ni, àwọn agbẹjọ́rò ni, wọ́n lè ti rí. Ó ní nítorí wípé Ọlọ́run ló mọ iye àwọn agbẹjọ́rò láyé tí pé wọ́n wò yí pé lágbájá aláàsáfẹ́ bá tiẹ̀ jẹ́ ni. Nítorí pé ìbẹ̀rù Ọlọ́run tí wọ́n ní yóò kéré, ayé máa tóbi lẹ́mìí wọn ju nǹkan kan lọ.
Allah.
Ayé ò tóbi lẹ́mìí wọn ju nǹkan kan lọ. Ẹ̀yọ́ Ahmad Tijani radiyallahu anhu. Bàbá yẹn sọ wípé o lè sọ̀rọ̀ kí n nàkàdà ẹ̀ nínú mi ìfọ̀rọ̀ ẹ̀. Ní gáàrú Ìrà tí mo ní ọ̀rọ̀ tí bàbá wa Sheikh Habib sọ yẹn, òótọ́ sì ni.
Àdìlà ń bẹ lálọ́.
Àdínlá wà ní Al-Qur'an, kò kì í sàrífín. Àwọn nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n pọ̀ ní àsìgbọ́, kì í sàrífín. Bàbá Sheikh Habib náà wà pé àdínlá yẹn wà ní Al-Qur'an. Àwọn èèyàn rẹ̀ ti gbé sórí wípé gáàrú Ìrà ìpè scam ni, pé kò sí ànábì àti Abubakar mẹ́. Mo ní no, ànábì àti Abubakar wà nù gáàrú Ìrà lẹ́yìn tó confam táàbà mú gbogbo àdìlá àti kẹ́kẹ́ Al-Qur'an sọ bẹ́ẹ̀, Qur'an sọ bẹ́ẹ̀. Wọ́n wá sọ di ọ̀rọ̀. Mo ní kò kàn yé yín ni, bàbá náà ò lè sì mí gbọ́ torí wọ́n mọ̀ yìí pé kì í ṣe pé mo ń sọ ọ̀rọ̀ tí mi mọ̀. Èmi kọ́ mo háàdì àyà mọ́nú Al-Qur'an ntọ́ sọ̀kalẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run lẹ́nu òjíṣẹ́ rẹ̀ tí í ṣe Muhammad
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam. Àmọ́ kẹ́lí wípé àrífín, kò sárífín bẹ́ẹ̀. Wọ́n kàn ní ọ̀rọ̀ yẹn no, ọ̀rọ̀ yẹn kì í rárá rárá, ṣùgbọ́n wípé kẹ́lí àrífín mi wí.
Bá jẹ́ pé tọ̀tá ni ọ̀tá ò tiẹ̀ fẹ́ ká sẹ́kù. Kí ló dé? Ní òní ikọ́ ni wọ́n lé wá kí láàrin ìlú.
Naam. Mo lérò pé a gbọ́ bẹ̀ yẹn. Mo lérò pé tí mo ń pè láwọn àwọn kan sọ bí kan fi sí kiri, màá tún wá tún play ká tún gbọ́. Ẹ wo bí Kàfílà ṣe ń fi àìmọ̀kan boast. Ẹ wo bí Kàfílà ṣe ń fọwọ́ àìmọ̀kan gbáyà tó tún ń sọ pé mùdírù gan mọ̀ bẹ́ẹ̀. Ìyẹn túmọ̀ sí pé ọ̀rọ̀ ọ̀fẹ́ ẹnu ni mùdírù ń sọ nígbà tó o bá sọ pé mùdírù gan mọ̀ pé ọ̀rọ̀ yẹn àdílà yẹn ń bẹnu Al-Qur'ani bẹ́ẹ̀, pé bàbá sọ pé tẹ́nìkan bá sọ̀rọ̀ mú lè nà ká dá ẹ̀. Ah, Kàfílà, ah, Kàfílà, Kàfílà, ah, Kàfílà, ẹ jẹ́ n tó play ẹ̀. Wallahi, máa wá fi hàn Kàfílà lónìí pé aláìmọ̀kan párákú. Ibi tó bá rí ìrìnàdé ni ó sọ̀rọ̀ mọ́ ó bí ń sọ. Ẹjá bí Kàfílà léèrè, níbo lọ́lọ́run ti sọ ní Al-Qur'an tọ́lọ̀ wá dárúkọ Abubakar? Ṣe pé eléyà àìmọ̀kan yẹn ti pọ̀ jù. Mo fẹ́ ká tó gbọ́ náà, mo ń bọ̀. Kí o dé máa fa ìmọ̀kan ṣe fàárí lórí pọ́n kí ẹ nílọ.
Ọba tó ṣe níbẹ̀ tó bá jápọ̀ wọn kan tí ò nítumọ̀ láyé ló bá bí mi, wọ́n sọ pé ṣèbọ́kàn l'opportunity ní rárá mi l'opportunity ọ̀la ńlé ilé wa ni wọ́n ń pè ní inú ilé wa ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ọmọ òkè ààrẹ ni ní tó kàn fà, ọmọ ilé Bódìjà ni mí. Àwọn tó ní mí, bàbá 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 mi ní Iliasu Bódìjà. Ó níjà tó sì jẹ́ wípé ìtàn tí ń tàn tí ò ní tán láíláí ní.
Báwo ló wà láyé?
Muhammad Alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Á kí gbogbo ẹ̀yin èèyàn káàkiri gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wò wá, gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń gbọ́ wa, ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ kú ọjọ́ mẹ́ta. Mo lẹ̀ tún kí yín ibẹ̀ kú ilé o, mo ti dé látòkè ìkúra. Mo lẹ̀ tún kí yín ibẹ̀ kú ilé o, mo ti dé látòkè ìkúra. Mo lẹ̀ tún kí yín ibẹ̀ kú ilé o, mo ti dé látòkè ìkúra. Lẹ́nìí, adé látòkè ìkúra ni o. Lẹ́nìí, adé látòkè ìkúra ni o. Lẹ́nìí, adé látòkè ìkúra ni o. A sùn nínú prison, a sùn nínú prison. Wọ́n lè sọ ike wọ́n jẹ́ kí wọ́n fi ibẹ̀ yẹn ṣe bọ́ sọ̀bọ̀ aburú. Akẹ́ tí wọ́n tiẹ̀ tí ó pé wọ́n dá nínú ilé wọn. Ẹ má jẹ́ wọ́n fi ọ̀dọ́ ń ṣe mọ́tì sọ̀rọ̀. Ẹ má jẹ́ wọ́n fi ṣe. Ibẹ̀ yẹn láàyè kan, ẹ sì máa kìlọ̀ fún àwọn tó jẹ́ pé wọ́n ní ìtumọ̀ tó yẹ pé owó kékeré báyìí yóò jọ wọ́n lójú tí wọ́n ràn wọ́n láburú sọ́wọ́n nìkejì tí wọ́n lè ṣe. Ẹ máa wọ́n wọn káwọn ọmọ kan tí ò ní ìtumọ̀ tí wọ́n má ba ibẹ̀ yẹn jẹ́. Ẹ má jẹ́ wọ́n fi ibẹ̀ yẹn ṣe ibùgbé aburú. Ẹ ṣọ́ra fún bẹ́ẹ̀. Ẹnìkan kì í pa òun agogo lẹ́nu. Ọmọ àwọn ẹni rẹ̀ ní tó kàn fà. Ẹ kò sí tó lè sọ, kò sí tó lè wí. Sọ́wọ́ àmọ́ mi sọ pé wọ́n ń wí lóòótọ́, mo tún wí láwùjọ. Lórí ànábì wọ́n ń ṣe olúwa lágbára jù.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní ee, ó láwọn adájọ́ ni, àwọn lọ́ọ̀yà ni, àwọn agbẹjọ́rò ni, wọ́n lè ti rí. Ó ní nítorí wípé Ọlọ́run mọ iye àwọn agbẹjọ́rò láyé tí pé wọ́n wù ú pé lágbájá aláàsáfẹ́ bá tiẹ̀ jẹ́ ni. Nítorí pé ìbẹ̀rù Ọlọ́run tí wọ́n ní yóò kéré, ayé máa tóbi lẹ́nu wọn ju nǹkan kan lọ.
Allah.
Ayé ò tóbi lẹ́nu wọn ju nǹkan kan lọ. Ẹ̀jẹ̀ ànábì wọ́n ń ṣe olúwa lágbára jù.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní ee, ó láwọn adájọ́ ni, àwọn lọ́ọ̀yà ni, àwọn agbẹjọ́rò ni, wọ́n lè ti rí. Ó ní nítorí wípé Ọlọ́run mọ iye àwọn agbẹjọ́rò láyé tí pé wọ́n wù ú pé lágbájá aláàsáfẹ́ bá tiẹ̀ jẹ́ ni. Nítorí pé ìbẹ̀rù Ọlọ́run tí wọ́n ní yóò kéré, ayé máa tóbi lẹ́nu wọn ju nǹkan kan lọ.
Allah.
Ayé ò tóbi lẹ́nu wọn ju nǹkan kan lọ. Ẹni wàá Ahmad ti dá lọ́rọ̀ bí ọmọ àbí ọmọ bàbá yẹn sọ wípé o lè sọ̀rọ̀ kí n nàkàdá ẹ̀ nínú ní ìfọ̀rọ̀ rẹ̀. Ní báwo ìrà tí mo ní ọ̀rọ̀ tí bàbá wa Sheikh Habib sọ yẹn, òótọ́ sì ni.
Àdínà ń bẹ lálùkọ́.
Àdínà wà ní ọ̀kọ̀.
Ṣe ń gbọ́ àwọn aláìmọ̀kẹ́ méjì, àtàfà àtọmọ kí àdílà ń bẹnu Al-Qur'an? Ẹwọ́n bóyá sọ tó tún chapá báyìí. Ha, inna lillahi wa inna ilayhi raji'un. Almaru huwa aduwwu ma jahila. Aṣódodo ọ ní pé ọmọ ènìyàn ọ̀tá tí ó mọ̀ ni. Ha, ẹ jẹ́ ká tún máa gbọ́ sí.
Àmọ́ nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n pọ̀ ní àsìgbọ́, kì í sàrífì bàbá Sheikh Habib náà wà pé àdúrà yẹn wà náà kọ̀.
Bàbá ṣe ok.
Nígbà tó ń sọ ní ìsìn pé Sheikh Habibu náà mọ̀ pàdílà yẹn wà ní Al-Qur'an, ìtumọ̀ ẹ̀ ni pé wọ́n kàn ń lò fẹ́ ẹnu ní. Inna lillahi wa inna ilayhi raji'un. Àwọn àgbàlagbà ní bẹ́yàn bá ń sọ̀rọ̀ kó rántí ẹni mọ̀ gbọ́, ó mọ̀ yí ọmọ yìí. Ah, la ilaha illallah. Ha! Hasbunallahu wa ni'mal wakil. Àwọn náà mọ̀ pàdílà yẹn wà ní Al-Qur'an. Ẹ wo bó ṣe ń sọ, ẹ wo bó ṣe ń ṣe kàkàkà lórí àìmọ̀kan. Àdílà tó wà ní Kùránì, ẹ máa gbọ́.
Wípé gáàrú ìrá ìpè scam ni, pé kò sáà nàbí àti Abubakar. Mo ní no, ànábì àti Abubakar wà nù gáàrú ìrá. Lẹ́yìn tó confirm.
Kàfílà, kàfílà, aláìmọ̀kan ni ẹ́, kò confirm. Mo tún sọ pé wallahi summa billahi alladhi la ilaha, èyí tó ń sọ yìí kò confirm. Ọlọ́run tó dá ipásìkò tí ń tó fẹ́ tẹ́, tó fẹ́ yẹ̀yẹ́, tó fẹ́ kàbùkù, tí ìbá ṣe yẹn, ìgbéraga yóò ní pọ̀dé lẹ́bù pé káwọn èèyàn wá bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó yín wórú. Ẹni tó bá torí ẹni wọ mọ́tò, ó lè torí ẹni kú. Ẹ jẹ́ kó parí ọ̀rọ̀ ẹ̀.
Quran sọ bẹ́ẹ̀. Quran sọ bẹ́ẹ̀.
Ẹ Kùránì sọ
Mo wá sọ di ọ̀rọ̀, mo ní kò kàn yé yín ni. Bàbá náà ò lè sì mí gbọ́ torí wọ́n mọ̀ yìí pé kì í ṣe pé mo sọ ọ̀rọ̀ tí mi mọ̀. Èmi kọ́ mo háàjì àyà mọ́nú àlùkò.
Ah, kàfílà, kàfílà, níbo lọ́lọ́run ti dárúkọ Abubakar? Ó dẹ̀ ń tẹra mọ́. Má yẹ̀yẹ́ ara ẹ lójú àwọn yẹn, máa mánéjì sàásù tó ń sàásù lọ, máa mánéjì ọ̀rọ̀ ọlọ́mọ́ká, máa mánéjì ọ̀rọ̀ oníkùkúmbà, máa mánéjì bẹ́nu ṣe fẹ́ abẹ́fẹ́. Ó máa sọ yẹn lọ ìtọ́ ń bábọ̀ mọ́ ẹnu sórí field eléyìí ṣe field yẹn tó bá pẹ́ kìí ṣe pọ́lọ̀ mọ́ ọmọ fẹ́ ìwọ́ wòrán. Irú kíní náà ló ṣe déwájú adájọ́, same thing náà ló ń ṣe. Gbogbo wa iná là ń pìtì, kò sì yẹ ká pìtì. Anábì Yusuf òun ò ṣẹ̀ o lórí tó torí ẹ̀ lọ ẹ̀wọ̀n o. Oorun ọjọ́ kan ni wọ́n sùn nítorí ẹnu tóbi ń tàṣọ pé láyò lè dàgádàkà iná òsùn ọba ejò láhán mọ́jọ ó ṣá ọ. Àwọn ló ṣá àwọn yẹn náà tí wọ́n tún ní kó fà àlẹ́ ìkẹ́ hádà kó rẹ̀ ẹni jánu pẹ̀láhán. Ọlọ́run ló mẹ́rú ẹni. For now, ẹ má ṣàlàyé nǹkan kan fẹ́ ní bọ́dì, ẹ lọ relax, ẹ lọ sinmi. Ẹ ò bóyá ń ṣe fọ̀nkú fọ́nkú bíi pé ó ti ní gbogbo ọmọ ayé. Bàbá Mùdírù náà mọ̀ pa àdílà Kùránì ní ìyẹn túmọ̀ sí pé ìfẹ́ ẹnu ni bàbá yẹn kàn lò. Naam.
Látọ̀dọ̀ Ọlọ́run lẹ́nu òjíṣẹ́ rẹ̀ tí í ṣe Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Àwọn kẹ́lí wípé àrífín kò sárífín bẹ́ẹ̀. Wọ́n kàn ní ọ̀rọ̀ yẹn náà.
Ok, jẹ́ kí n jẹ́ gbọ́ bẹ̀yẹn sí.
Rárá, ṣùgbọ́n wípé kẹ́lí àrífín ni ìwí bá jẹ́ pé tọ̀tà ni ẹ.
No, rárá rárá, ìfẹ́ ẹnu ni Mùdírù ń lò, kò sọ̀rọ̀ yẹn nú Al-Qur'an. Kàfílà ò tí ẹ̀ mọ́, kò mọ́ wá sínú ààrẹ rárá bí tí ń wò ó mọ́. Naam, alhamdulillah, gbogbo wa náà la láǹfààní ká gbọ́ in tí Kàfílà sọ. Ẹ wá jẹ́ ká wá ṣàlàyé fún ní Kàfílà tó fi ń ṣe fàárí, wallahi àìmọ̀kan ni o. Wọ́n yóò yé wa wípé rahimallahu rajulan, Ọlọ́run ó máa ṣàánú èèyàn kan tó já sí pé ní arafa qadrahu, ó mọ ìwọ̀n rẹ̀, ó mọ bóun ti mọ sórí àlùbáríkà tó yẹ kó mọ mánéèjì ló ń kigi bọ̀ lójú yìí. Náà ẹ jẹ́ wá jọ lọ. Kàfílà ní àdílà ń bẹnú Al-Qur'an, èmi ò mọ́rú àyà tó wà o. Ẹ jẹ́ àjọ kàháyà tí Kàfílà ń ra kàkà sí nínú Súratu Tauba, Quran 9. Ẹ̀yin náà ẹ lọ gbé Quran yín, kẹ́yìn náà wò tẹ́ ẹ bá lọ délé, ẹ lọ gbé Quran tí yín náà wá. Súratu Tauba àyà 40, ẹ jẹ́ àjọ wò. Alidhakara Allahu Ababakir, ṣọ́lọ́hun dárúkọ Ababakir ń bẹ̀ tí Kàfílà ń ra káká pé bàbá náà mẹ́ orí ń bẹ̀ nu Kùránì, which means pé ìfẹ́ ẹnu ni Mùdírù lò, òun ò sí lè gbárù ẹ̀. Ọlọ́run sọ ní Al-Qur'an, ẹ jẹ́ àjọ wò, illa tansuruhu, Suratu Tauba àyà 40.
Ọlọ́run ní tẹ́ ẹ̀ bá ràn nẹ́bì lọ́wọ́, faqad nasara Allah, Ọlọ́run tó ní ìrànlọ́wọ́ tó lànẹ́bì tó níṣẹ́ tí ń jẹ́, ó ti ṣe ìrànlọ́wọ́ fún. Idh akhrajahu alladhina kafaru, nígbà táwọn olùkọ́tọ̀ Ọlọ́run lé jáde, sáàníyà ithnain, tó pàwọ̀dà wá bẹ́ẹ̀ nìkan pàdé táwọn méjèèjì wá jọ di méjì. Sáàní ithnaini, ó padà wá rẹ̀ nìkejì tí wọ́n jọ padà jọ di méjì tó wá kejì ẹ̀ lẹ́yìn tí wọ́n lé e jáde, kìí ṣe pé òun àtẹnìkankan jáde. Ọlọ́run ní idh huma fil ghari, nígbà táwọn méjèèjì tí wọ́n bára wọn pàdé, tí wọ́n jọ wà nínú kòtò gáàrù nì, idh yaqulu li sahibihi, kàfílà. Ọlọ́run ò sọ wípé idh yaqulu li Abi Bakiri, àìmọ̀kan tó yọ sí ọnu. Ọlọ́run ò sọ pé nígbà tí ń sọ fún Abubakar, ó ní yaqulu li sahibihi, ń sọ fún olùbárìn rẹ̀, ẹni tó bá ẹni tó mú rìn tó fẹ́ mú lọ Mẹ̀dínà. Ṣe Abubakar ṣe yẹn mọ̀ náà Mẹ̀dínà ni? Abubakar yóò mọ̀ Mẹ̀dínà débi pé yóò wá mú ànẹ́bì lọ́ọ̀bẹ̀. Àsìkò tá a sì ń sọ yìí, àwọn tó jẹ́ gbòǹgbò nínú ọmọ Abubakar, wọ́n jẹ́ òṣẹ́bọ pọ́nbélé tí wọ́n àti ìbágbà Islam láwọn ọkùnrin ẹ̀. Èyí tó sì jẹ́ ọmọ rẹ̀ àgbà tí wọ́n ń pè ní Asma, òun wà pẹ̀lú ọkọ rẹ̀ ní Habasha, tóun náà jẹ́ káfìrí, kí wọ́n tó padà wá jẹ́ yìí bàbá wọn. Èyí ni wọ́n ní èyí táwí ni wọ́n ló ń gbóúnjẹ lọ fún nínú kòtò ní skáàmù ní lóòótọ́. Kàfílà tó bá mọ̀ yíwà ṣàlàyé ẹ fún ọ lónìí. Ọlọ́run ò sọ pé izi àkúlù lè hábí Bakir, kò dẹ̀ sọ pé dọ̀míìrù tí ń bẹ́ẹ̀bẹ̀ ní la yuradu bihi Abubakar Abubakar, wọn kìí ṣàbúbákìrì lọ́lọ́run gbà lérò mẹ́. Nam wà máa gbọ́, ó ní la tahzan, má bànújẹ́, inna Allaha ma'ana, torí pé Ọlọ́run ń bẹ pẹ̀lú wa. In tó bí la tahzan, má bànújẹ́ ni pé ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ànẹ́bì yẹn kèfèrí ni, kìí ṣe mùsùlùmí. Ó wá ní inna Allaha ma'ana, Ọlọ́run ń bẹ pẹ̀lú wa. Wá máa gbọ́ o, fa anzala Allahu sakinatahu alayhi. Kí ló fà á? Kí ló fà á tá nẹ́bì tọ́kàn ànẹ́bì balẹ̀, tẹ́rù ń bà ní pé anzala Allahu sakinatahu alayhi, Ọlọ́run sọ ìfọ̀kànbalẹ̀ sínú ọkàn ànẹ́bì, tọ́lọ́run ò sọ ìfọ̀kànbalẹ̀ sọ́dọ̀ tiẹ̀ torí pé òun èé ṣe alul iman wa sakina. Ọlọ́run tó wá ní wa ayyadahu bi junudin, Ọlọ́run tó wá kún ànẹ́bì lọ́wọ́. Ọlọ́run ò sọ wípé fa anzalallahu sakinatahu alayhima, torí pé ẹni tí bí ẹ̀yẹ ṣe múmìnì, kò sọ pé wa ayyadahuma bí junudin lam tarawa, ó ní wa ayyadahu, ànábì nìkan ló kún lọ́wọ́, toró òun lọ lọ́hun lé jáde. Ẹni tí bí yẹn ò sí pẹ̀lú ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọn àjọ mọ́ra wọn pé ní pé àjọ ń bára wa lò. Naam, àwọn ọmọ ogun lam tarawha, tẹ́nìkan ò lè rí. Kí wá ló bí àìmọ̀ kan kàfílà tó ń ṣe gàràgàràgàràgàrà? Ó jẹ́ ya máa mánéjì tó mánéjì lọ́dọ̀ àwọn obìnrin. Wà máa gbọ́ ìbéèrè wá ní pé el huwa Abubakar am ghayr? Ṣé Abubakar ní ń bẹnu kòtò náà àbẹ́lòmíì tọ́lọ́hun ò dárúkọ ẹ̀ tó ń sọ pé anzala sakinatahu alayhi, Ọlọ́hun sọ ìfọ̀kànbalẹ̀ fánẹ́bì, wà ayyadahu, ó tún kún ànẹ́bì lọ́wọ́, bijunudin lam tarawha, pẹ̀láwọn ọmọ ogun tí wọ́n lè rí, torí bẹ́ni tí ń bẹ pẹ̀lú ànẹ́bì yẹn kìí ṣe múmìnì. Wá jẹ́ fún ẹ láyà mi tó fi mọ̀ pé tó wáyé pé múmìnì ni tí ń jà Abubakar ni, Ọlọ́run ò ní dá ìfọ̀kànbalẹ̀ sọ̀kalẹ̀ sọ́dọ̀ ànẹ́bì kó wá kún ànẹ́bì nìkan lọ́wọ́. Tó wọ́n náà ṣáà mọ́ kéwú lọ sínú Suratul Fath tá ń pè ní Quran 45 48, ayé ẹlẹ́ẹ̀kẹrin mẹ́. Ọlọ́ni walladhi Anzala sakinata fi qulubil mu'minina. Ọlọ́run a máa sọ ìfọ̀kànbalẹ̀ sínú ọkàn àwọn mùmìní, liyazidadu imanan, kí gbàgbọ́ wọn lè bá lékún, máa imanihim, pẹ̀lú ìgbàgbọ́ wọn. Ṣọ́ráyà yẹn, sẹ̀kínà, Ọlọ́run kìí sọ ọ́ kalẹ̀ sáré ẹni tí èé ṣe múmìní. Ẹni tí ń bẹ nínú gáàrù pẹ̀lá nẹ́bí yẹn kú kò káàfìrí ni, kódà mú ṣíríkì ni. Ìyí lọ́rọ̀ mi sọ pé illa tansuruhu, tẹ́yìn bá lẹ́ẹ̀ ní ràn án lọ́wọ́, qad nasara Allah, Ọlọ́run fúnra rẹ̀ ti tó lólùrànlọ́wọ́ fún. Thaniya ithnaini, nígbà tọ́lọ́run gbé ẹnìkan pàdé tọ́wájọ di méjì, idh huma fil ghari, táwọn méjèèjì wájọ wà nínú kòtò gáàrù Hira, idh yaqulu li sahibi, ń wá ń sọ fẹ́ni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tó wà pẹ̀lú ẹnu gáàrí yẹn pé la tahzan, torí pé ìbànújẹ́ dé báyẹn pé kí wọ́n káwọn mọ́ bíi pé ìwọ níwọ́ wá jòkó tá nẹ́bí ló fẹ́ má nẹ́bí lọ. Wà la tahzan, má bànújẹ́, inna Allaha ma'ana, Ọlọ́run ọba wà pẹ̀lú wa. Anábì ń sọ bẹ́ẹ̀ fún, àmọ́ Ọlọ́run ò sí pẹ̀lú òun. Ọlọ́run wá ṣàlàyé ń tóhun torí ẹ̀ ń banújẹ́ tẹ́rù fi ń bà. Ọlọ́ni anzala sakinatahu alayhi, ní tìtorí wípé Ọlọ́run sọ ìfọ̀kànbalẹ̀ sára Ànábì, kò sí lára tiẹ̀. Wa ayyadahu bi junudin lam tarawha, Ọlọ́run kún Ànábì lọ́wọ́ pẹ̀lú àwọn ọmọ ogun táà nílé rí, tọ́lọ́run ò ṣe kún lọ́wọ́ ẹ̀ fóun. Ìyún ló bá tẹ́rù fi ń bà kí kàfílà mú yẹn dání. Idh yaqulu li sahibihi, kàfílà asọ́hìbù, kí ló fi túmọ̀ sí Abubakar? Wá jẹ́ ajẹ́ kíkéwù yẹn wá yí ẹ, èyí tó dúró kí tàrí ẹ ò balẹ̀ níjọ́ Ọlọ́run ti kẹ́ tó wá mismanage ìdẹ̀ra Ọlọ́run nísìn. Kàfílà wá ń ṣe bí àfáà social media, kàfílà tó ti lóókọ kí social media tó dé, tó ń sọ̀rọ̀ lórí rédíò tí gbogbo èèyàn ó máa gbọ́, táwọn èèyàn ó pọ̀ bìbà pẹ̀lú ẹnu stúdíò. Kàfílà wá sọ̀rọ̀ ẹ̀dẹ́ni tó ń sọ gbàdo mẹ́dí tẹ́tì yẹn ń sáré tẹ̀lé, nítorí òkìkí tó ti ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí social media tó dé, ọlá tó ti ní kí social media tó dé, àrísìkí tó ti ní kí social media tó dé, níjọ́ tí ò tí ì sí love, tí ò sí like, tí ò sí share, ayédè ń gbọ́ kàfílà. Kí wá ló dé nísìn tí kàfílà wá torí kò sì sí tó fà náà ní wípé ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ẹnìkan ń pè mí níbìkan, ẹnìkan ló ń dá wàhálà lẹ̀. Wallahi kò yẹ kó jẹ́rú kàfílà ní ó bára rẹ̀ nínú situation tó wà yìí, ní bọ́lọ́hun ti ṣe látànáwá sórí gbogbo ọlá àtàdúà táwọn bàbá yẹn tọrọ, táwọn bàbá yẹn tọrọ, ó ti ṣiṣẹ́. Wallahi ó ti ṣiṣẹ́. Sórí àwọn bàbá yẹn ò lè jáde sáyé lónìí. Bàbá Ahmadu Rufai, kọlọ̀ bá wa kẹ́ wọn, wọ́n ní jáde sóyé lónìí. Kí ni wọ́n dùn sí bí kàfílà ti ń ṣe? Bóyá nínú ilé, ládùúgbò, nínú ìlú, láàrin mọ̀lẹ́bí, láàrin gbogbo ẹ̀, ṣe bóríṣiríṣi nǹkan là ń ṣà ń gbọ́. Kí làpẹẹrẹ ìmọ̀ lára kàfílà? Kí làpẹẹrẹ ìbẹ̀rù Ọlọ́run? Kí làpẹẹrẹ ìsúnmọ́ Ọlọ́run nínú ìṣesí? Wallahi kò sí, wallahi kò sí. Nínú ẹni tó sì fẹ́ràn rẹ̀ lèmi wà, tèmi náà sì ti dìfẹ́ǹdì ẹ̀rí nígbà táwọn kan gbà kan tí wọ́n fẹ́ gbé sàlàfíà tó fẹ́ fi ṣẹ́gi mọ́ lọ́wọ́ fídíò mọ́ pẹ̀lú ẹni tó jáde pé kí ta ló correct inú wọn, kí ló burú nínú tó wí. Kìí sì ṣàkọ́kọ́ rẹ sí Mudirul Markaz rí. O ti sọrú kan náà ńgbà kan tó burú táwọn èèyàn tí wọ́n mójú kó mẹ́. Èyí tó sọ ní Mẹ́kà nì, tó bá dárúkọ bá ní tó sọ tiẹ̀ fine, bọ́ ń torí pé o ti nílẹ̀ mi pé o fẹ́ kán bàbá yẹn náà nípò wọ́n náà fẹ́ tàfà síbẹ̀. Ókè ńgbà tí wọ́n tún wá bú ẹ tó wá gbọ́n tó ń sọ pé òun sọ nínú ọ̀rọ̀ tó ń ṣe ìsìtárù dọ̀mẹ́yìrì náà wípé ìfẹ́ ẹnu ni wọ́n lò, mọ̀ pé túnmọ̀ rẹ̀ ẹnu ni. Bàbá náà mọ̀ pé ń bẹnu Al-Kùránì bẹ́ẹ̀, ó mọ̀ pé tó ń sọ ní pé mùdírù onífẹ́ ẹnu, ṣọ́ mọ̀ pé tó wínú ìwọ sì láìmọ̀ kan rẹ̀ pọ̀.
Àìmọ̀kẹ́yẹn náà ló ṣe kánú ọmọ nínú àwọn tí wọ́n pera wọn lólùfẹ́ mùdírù ọmọ kéwù Sheikh Adam tóun náà bọ́ta tí ń sàgbé idh yaqulu li sahibihi la tahzan lórí àìmọ̀kan nínú Ramadan, ọ̀rọ̀ tó ti kú tó ti rí gbé tó ẹ̀ṣẹ̀ wá jí jáde torí kan lè fẹ́ràn òun, nítorí ń tọ́mọ̀ pé yóò padà ṣẹlẹ̀ lónìí. Wájá jọ máa gbọ́. Asọ́hìb, kí là ń pè ní sọ́hìbù kàfílà? Ṣe bó kéwù sì mọ́ kéwù nù lárúbáwá. Asọ́hìbù ni alimulzim insanan kanan aw hayawanan, ẹni gbogbo ẹni tọ́lọ̀ ń bá kádàrá kó láǹfààní kó dúó tíyàn, ìbá àjọjọ́ kan tó bá láǹfààní kó fara kànyàn, ìbá àjọjọ́ kan, ìbá àjọjọ́ méjì, ìbá àjọjọ́ mẹ́wàá, ìbá àjẹ́ èèyàn ló fara kọ̀ ọ́, ìbá jẹ́ ẹranko, ìbá jẹ́ ààyè ibì kan tàbáwọn àbí ìgbà kan. Eléyìí tó bá fẹ́ kà lọ kánú tíra tá ń pè ní Mufradatu Alfadil Qur'an tí àfáwà Ar-Raghibu Al-Asfahani, ó wà ń bẹ̀. Mi ò fẹ́ rí jìnnà lórí ẹ̀. Wá jẹ́ àlọ sínú Al-Qur'an ká lọ àsọ́hìbù tó ń pè lábùbákà. Tá a bá lọ sínú Súrátù Yusuf, èyàn gbọ́dọ̀ jẹ́ kó mọ̀ pé ó ń kọjá yẹ o. Wàlẹ́dà dákẹ́rú kẹl-unsa, àìmọye àwọn obìnrin ni wọ́n wà Nàìjíríà ńlẹ̀ Yorùbá yìí, wọ́n mọ ìyáláyà kéwú. Lọ́wọ́ ẹlẹ́à kan tó ń sọ nípa ilmul mirath, ìmọ̀ bá ti jogún, bá ti ń pín ogún, tó ń kọ́ tí mọ̀ yẹn jiná. Ṣé bí Islam ti ní kóbìnrin máa lo ayé kó tiẹ̀ jó ń dáwà ní wọ́n lò yìí ni? Tó bá tiẹ̀ tó jẹ́ pẹ̀lú mímọ̀, ó tó dáa. Mi ò ní sọ̀rọ̀ àìmọ̀kan. Jẹ́ àwùjọwò Súrátù Yusuf. Súrátù Yusuf yìí, nígbà tọ́lọ́run fẹ́ sọ̀rọ̀ nínú àyà 41. Naam. Torí pé mo mọ̀ yí pé eléyìí ní ìsìn, bóyá tí wọ́n náà bá láǹfààní tó bá gbọ́, torí mi èyí ṣe wáàsí kéékèèké nítorí kí n lè rí fi wáàsí o, èmi máa ń ṣe wáàsí mi tààrà ní. Bá ń ṣí àyà 41, Ọlọ́run sọ mẹ́ àyà 33, jákàn bá mi ṣí Súrátù Yusuf àyà 33, that is Quran 12, Quran 12, Quran 12. Bá ń gbé tó bá ń gbélé tó bá rí, bá ń gbé, bá ń gbé, bá ń gbé padà, má fi tiẹ̀ dá mi dúró. Nam Súrátù Yusuf, ẹ̀yin náà jẹ́ àjọ wò. Tá a bá jọ wo àyà 33 ń bẹ̀, níjọ́ tí wọ́n fi ànábì Yusuf sẹ́wọ̀n, wá gbọ́ bọ́lọ̀ ti sọ, Ọlọ́run ní wa dakhala ma'ahu sijna fatayani. Níjọ́ náà àwọn ọ̀dọ́kùnrin méjì kan náà wọ̀ ẹ̀wọ̀n jọ́ náà pẹ̀lú ẹ̀. Níjọ́ tí wọ́n fi Yusuf sẹ́wọ̀n, wọ́n dá ẹjọ́ ẹ̀wọ̀n fáwọn méjì kan náà pẹ̀lú ẹ̀. Yusuf ò mọ̀ wọ́n rí, wọ́n sì mọ̀ Yusuf náà rí. Wàá máa gbọ́. Qala ahaduhuma, ìkànnù wọn wá sọ fún Yusufu, torí pé wọ́n jọ pàdé ní àwọn pé inni arani a'siru khamran, mo lálàá, ò gbọ́, mo lálàá pé mo rí i pé mo ń dẹ́mu fọ́ba. Wa qala al-akhar, lẹ́kejì náà bá ní inni arani ahmilu fawqa ra'si khubzan ta'kulu tayru minhu. Ìkànnì èmi náà rí i pé mo gbé nǹkan kan sórí, mo gbé nǹkan sórí. Àwọn kan ní búrẹ́dì ni, Ọlọ́run ò dárúkọ búrẹ́dì, ibi ẹ ti máa ń ṣàṣìṣe nu. Kò sọ ohun tó ń gbé sórí, òun rí ipò òun gbé nǹkan sórí, èyí tó fi hàn ní pé nǹkan ní nǹkan jíjẹ ni. Ẹnìkan wá lè sọ pé nǹkan báyìí, ṣé wọ́n ti ń ṣe búrẹ́dì ńgbà náà? Ó ní ahmilu fawqa ra'si, astaghfirullah, bẹ́ẹ̀ ni ahmilu fawqa ra'si khubzan, mo gbé búrẹ́dì sórí. Kí náà pè ní kúbùsù ńgbà náà? In tí wọ́n yẹn bí àgbàdo, kìí ṣe irú búrẹ́dì tiwa yìí ni wọ́n ń pè bẹ́ẹ̀. Astaghfirullah, mo ṣe mistake ń bẹ́ẹ̀ nù. Táàkùlù tayru minhu, ó lẹ́yẹ wá ń jẹ ń bẹ̀, ẹyẹ ń jẹ búrẹ́dì nì, ń jẹ lórí ẹ̀. Àwọn mo ti yànnà náà rẹ̀, kìí ṣe irú búrẹ́dì tí Àwa ń fi ó fún un ṣe yìí ni wọ́n ń wí o. Tí èèyàn bá dọ̀dọ̀ Lárúbáwá, ó mẹ́rú tó jọ bẹ́ẹ̀, kìí tún ṣe rí yìí gan, kìí ṣe búrẹ́dì tọ̀dọ̀ wa yìí náà. Ó ní nàbíhìnà bí ta'wili, afẹ́ kó o sọ túmọ̀ rẹ̀ fún wa. Ibi mo wá ń lọ ni pé tó bá wá lọ sínú àyà 41, kíkà fílà wá lọ bí rẹ̀ léèrè. Yusuf wá fẹ́ bá wọn sọ̀rọ̀, ó kọ́kọ́ ṣe wáàsí fún wọn. Nígbà tí ó wá sọ̀rọ̀, ó ní yá sahibayya sijni, sọ ibù ló pè wọ́n o, wọ́n èyí sì ń ṣọ̀rẹ́ ara wọn, torí ìtàn ọ̀rọ̀ tí wọ́n máa pa ni pé Ànábì àti Abubakar ọ̀rẹ́ ni wọ́n láti kékeré. Irọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Tánàbì àti Abubakar wọ́n mọ́ra wọn rí tí wọ́n jọ fi ń ṣeré? Ṣẹ́ni tí wọ́n ní kó lọ bá àyàn gbé, tó já sí pé àìnífọ̀kànbalẹ̀ lórí ẹ̀, kó mọ̀kú kó mọ̀kú, èmọ̀ tí wọ́n ń rí lára ẹ̀ ni wọ́n fi dá padà, tó wá mú fáwọn èèyàn tí ń mójútó. Ànábì èé ṣe rí ọmọdé ńgbà tó wà kékeré. Wọ́n lóhun àtànábì Abubakar ní wọ́n jọ ìrọ̀lẹ̀ ń pa kí Abubakar àtànábì wọn èé ṣọ̀rẹ́ ara wọn láti kékeré. Islam ló dà wọ́n pọ̀. Ó wá ní yá sahibayya signi, ṣó mọ̀ pé sọ̀híbùn sọ̀híbá ní ó jẹ́ sọ̀híbùn ní mufrod, ó gbọ́, sọ̀híbùn sọ̀híbáàni. Yusafu núnù ìdọ́fà indal masanna wal jamu. Sórí núnù almasanna tó bá jẹ́ tèèyàn méjì, ṣogẹ́tì mìírísìn, àti tèèyàn tó pọ̀, wọ́n máa parẹ́ nígbà tó bá ti lè sopọ̀ mọ́ nǹkan níbi ìdọ́fà. Yóò fi ní yá sọ ìbáyà sígìnì, mo pe ẹ̀yin ọ̀rẹ́ mi méjèèjì. Ìyẹn túmọ̀ sí pé àwọn méjèèjì tó jọ pàdé nínú ẹ̀wọ̀n, ṣó wá sọ wọ́n dọ̀rẹ́? Ṣán mọ́ ara wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ó wá ní a máa àdúkù mọ́ ṣẹ́rí kẹnu yín, fàyẹ́sẹ̀ kí rọ́bà ó kàbọ̀rá, yóò padà lọ máa dẹ́mu fún ọba lóòótọ́. Wà á mẹ́lẹ̀ àkárò sórí ìwọ̀ kejì, fàyúṣì lábù ó padà kọ́ ọmọ gini, fàtàkùlù tọ́irú mìírànsì, ẹyẹ ó padà máa ṣọ ẹjẹ lórí ni. Kúdíyà láàmúrù, àṣẹ Ọlọ́run ti ṣẹ lórí ń tẹ́ béèrè, kò sí tó fẹ́ yẹ̀yẹ́ sọ ibù níbẹ̀ yẹn. Káwá pè ní sàábé Yusufu rárá. Sọ ibù ẹni téèyàn bá pàdé, ó lè jẹ́ lórí ìrìn, ó lè jẹ́ níbì kan, ó lè jẹ́ ìlú kan, wọ́n dẹ̀ lè jọ wà pẹ̀lú ara wọn. Kò túmọ̀ sí pé ẹni tó súnmọ́ èèyàn nìkan ní jẹ́ sọ́hìb. Ìyẹn lọ bẹ́ẹ̀. Jẹ́ tó fún ẹni àyà mi. Ìyẹn túmọ̀ sí pé kí ni túmọ̀ ọ̀rọ̀ yìí? Ìyẹn túmọ̀ sí pé sọ̀híbà sígni, àwọn tí àwọn alábàápàdé méjì tó bá pàdé nú ẹ̀wọ̀n ni wọ́n lo sọ́hìbù fún. Umali mulazamani lahu bil kawni fi, àwọn méjèèjì yẹn náà jọ wà ń bẹ̀ torí pé ó wà láàyè ibẹ̀ yẹn. Náà tó bá lọ katira tí wọ́n ń pè ní Majma'ul Bayani fi Tafsir al-Qur'an tí a fáwa Al-Fadlu bun al-Hasan at-Tabrasi, torí pé olóòmọ kéwú pé òun sọ ní sọ pé ìfẹ́ ẹnu ni mùdírù ń lò, àwọn náà mẹ́pàdé ilẹ̀ yẹn bẹ́ẹ̀ sọ ibù ni mo fẹ́ láyé ọ̀hún. Tó bá tún lọ sínú Suratul Kahf, Quran 18 ayah 29, lọ́wọ́ sọ́hìb, wa qala lahu sahibuhu wa huwa yu'awiruhu, ẹni tí ìrìnjọ dà wọ́n pọ̀ ń sọ fún, wa huwa yuhawiruhu, torí pé ó ń jíròrò pẹ̀lú ẹ̀ bí akfarta billadhi khalaqaka min turabin, ó wà á ṣe kèfèrí sẹ́ni ó dẹ́dà rẹ̀ látara yẹ̀pẹ̀, thumma min nutfatin, lẹ́yìn náà tó wá mú ọ láti inú àtọ̀ jáde, thumma sawwaka rajulan, tó padà wá sọ ẹ́dẹ̀ dídí ẹ̀dá. Nínú ọ̀rọ̀ yìí, ìkan nínú àwọn tí wọ́n bára wọn sọ̀rọ̀ yìí, ìkan káfìrí, ìkan mùmínì. Wọ́n pàdé lọ́nà oko, wọ́n èé ṣalábàálù ara wọn. Múmìnì ni ó jẹ́ àgbẹ̀, káfìrí ní jẹ́ àgbẹ̀. Wọ́n wá ń lo oko, wọ́n wá pàdé ra wọn. Ibo ni wọ́n ń lọ? Mọ́ ń lo oko ni, wọ́n náà ń lo oko ni. Ìyẹn wá, ìkan wá ń ṣe fáàrí pé ah, òun ní yàrá ya ọlá, oko òun tóbi, ìkan tóbi, kò tiẹ̀ sí tó lé ní kóhun tòṣì láyé mọ́. Ah, òkí ló kàn ń pẹ̀lú Ọlọ́run? Ọlọ́run kan ní bá òun ṣe tóun ìyẹn ni. Ah, wá kọtọ Ọlọ́run ọba tó dẹ́ láti inú yẹ̀pẹ̀ dénú àtọ̀ tó fi wá dà báyìí.
Wọ́n èyí ṣe alábàárò ara wọn. Àmọ́ nítorí pé wọ́n kàn pàdé níbi wọ́n jọ ń lo oko, wọ́n èyí ń lo oko tiẹ̀, tó ń lo oko tiẹ̀, in tó sọ wọ́n di sọ́híbù nìyẹn. Kìí ṣe pé wọ́n jọ ń gbé, wọ́n jọ ń sùn, wọ́n jọ ń jẹ, kìí ṣe pé wọ́n jọ ń gbèlú kan náà. Lára tí ò yé kàfílà pẹ̀láwọn tó gbójú lẹ́nu ni. Tó o bá sì ní àyà Kùránì míì tó sọ pé idh qala li Abi Bakr àwọn idh qala li sahibihi Abi Bakr, kó mú jáde, ìyíhùn lọ bẹ́ẹ̀. Já wá lọ sínú súnnà. Tó bá lọ ká inú àdísù ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó wá látẹnu ànábì nígbàtí ń sọ̀rọ̀ nípa Abdullahi ibn Ubayy tó jẹ́ rasul munafikin, olórí gbogbo àwọn munafiki, àwọn tí wọ́n ń jẹ́ dàmú fún ànábì Muhammad. Tó ra Abdullahi ibn Ubayy ibn Salul, òun ló lórí olórí ibú tó gbaṣẹ́ dájú lu Mákà, tàbá yọwọ́ Abu Lahabi kúrò. Nígbà ànábì fẹ́ sọ̀rọ̀ rẹ̀, ànábì ní fàlà amòrì lanuhsinanna suhbatahu. Ànábì ní mo fi ìgbésí ayé mi, mo fi búra àtẹ̀mí mi, lanuhsinanna suhbatahu, a rí pé a bá lò lọ́nà tó dáa. Ṣọ́rẹ́ ànábì ni o, Abdullahi ibn Ubay ibn Salul ni, kìí ṣọ̀rẹ́ ànábì náà. Ìyẹn wà bẹ́ẹ̀. Ó ní máa dámẹ́ bayna azharana, lódì wọn tó bá sì ń wá sọ́dọ̀ wa, tá ń rí tó wà láàrin wa. Eléyìí ń bẹnu at-Tabaqatul Ibn Sa'd, Tabaqatul Kubra, tó bá lọ ka volume 2 page 65, kàfílà, ó bá ọ̀rọ̀ yìí ń bẹ̀. Bẹ́ẹ̀ náà tó bá lọ ka Asíratu an-Nabawiyya libnu Hisham, ó bá ọ̀rọ̀ yìí ń bẹ̀ bí ikhtilafi yasir, ìyàtọ̀ díẹ̀ ló kàn máa wà ń bẹ̀. Lọ kánú volume 3, ó rí inú page 134. Tó mọ̀ wọn ààrẹ lẹ́gbẹ̀ẹ́ Mudirul Markaz, ó dẹ̀ tún ṣe fitafita ee in tó sì gbé ẹ lọ ibi tí wọ́n kórin sí ọ lọ́wọ́ náà ló tún ṣe ọ̀rọ̀ tó dá tó bú adájọ́ náà ló tún ṣe adájọ́ ni, lóyẹ ni, ànábì ní adájọ́ ni, pé wọ́n tó bá ti fẹ́ nìkan lówó kan láti ṣàbúrú, adájọ́ yẹn náà lóyìn bí sáyìí báyò ní ẹ̀tọ́ báyìí pé eléyìí ń gbọ́rọ̀. Àwọn tí wọ́n ní kò ní gbọ́ sí wọn wá parọ́. Kó o sì jókòó jẹ́jẹ́ lórí nǹkan ó ṣe Mudirul Markaz. Èyí tó wá ń ṣe lọ́wọ́ ní ìsìn ló ẹ̀ṣẹ̀ wá dẹ̀ṣẹ̀ pé òun fọgbọ́n sọ pé onífẹ̀ẹ́ ẹnu ni wọ́n. Àwọn náà mọ̀ pé tó ń sọ yẹn ń bẹnu Al-Qur'an. Ọlọ́run ló mẹni tó ṣe o, Ọlọ́run nìkan ló mẹni tí kàfílà ṣe tó ń fòun fún rẹ̀ dá láàmú ni. Tó nígbà tó ń fòun fún rẹ̀ dá rẹ̀ láàmú ni. Ìwọ tọ́lọ́run ti kẹ́, tọ́lọ́run ti kẹ́, wojọ́ tó ti ń kó àwọn èèyàn lọ Mọ́kà káwọn èèyàn tó wá gbaṣẹ́ yẹn, wá sọ rẹ̀ dà báyìí. Ọlẹ́ èèyàn máa ṣòro fi tọrọ o. Ó lọ béèrè lọ́dọ̀ Kọ́rùn nígbà tí wọ́n ń sọ fún pé la tafrah inna Allaha la yuhibbul farihin. Pé ọlá máa tán, Ọlọ́run ní jẹ́ gidi ẹ̀ tán o. Ọlá máa tán o, ọlá máa tán o, Ọlọ́run ní jẹ́ kọ́lá rẹ̀ tán o. Ojú tí wọ́n bá ń gbá pẹ̀ pẹ̀, kò sẹ́ńtọ́lọ́run ọba kọ sínú àtẹ́lẹ̀ ọwọ́ rẹ̀ pé ó lọ́lá tó fi kú ni. Èyàn máa mánéjì ẹ̀ tí ó mọ̀ bẹ́lọ́ ní o. Tánàbì tó jọ gawa bá ń tọrọ àpadà sí ibú, àpadà sí ìgbà, Ọlọ́run ní jẹ́ kó ṣubú o, Ọlọ́run ní jẹ́ kó ṣubú o, Ọlọ́run ní jẹ́ kó ṣubú o. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ilẹ̀ máa yọ alágbára o.